This message is to Wunmi Aloba, the wife of Mohbad. Wunmi, oríṣiríṣi ló ti ṣẹlẹ̀ in the last 24 hours. Ó ti ń wo videos mi. Okay. Paternity test. Ṣé ó dìgbà tí n bá post paternity test ọmọ 5 months old kí gbogbo yín tó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀? First of all, èèyàn kú ń bí báyìí. Okay, àwọn èèyàn bó èmi kiri internet, wọ́n sọ pé èmi ń defame 5-year old. Mo ń question paternity. It has nothing to do with who killed him. Everything has everything to do with everything. Toronto Police Service ni mo ti ṣe ní homicide. Okay, tí wọ́n bá pààyàn kan, tó shoot ẹnìkan, there's a lot behind that shooting. It could be over a boy and a girl, a girlfriend, boyfriend, drugs, money, bank account. That's why the police máa investigate. Tó máa assign homicide investigators. That's gbogbo angles. All angles must be looked at. Wunmi, hospital tẹ́ claim pé gbé Mohbad lọ, eh? Perez Hospital ní Lekki or somewhere. Hospital send statement síta. Àwọn ti sọ pé àwọn ò gún lábẹ́rẹ́ ń bẹ̀ yẹn. Wọ́n dẹ̀ ní DOA nígbà tán gbé wọlé. Kí náà pè ní Nàìjíríà? BID or something, brought in dead. Okay, DOA lamẹ́ríkà, dead on arrival làwọn máa ń pè. Olúwẹ̀ tí kú kan tó gbé hospital. Now, Wunmi, ó wà ní mọ́tò táwọn Sanusi wà nù yẹn. Sanusi àtàwọn two guys yẹn, ìtò ń drive tó ń sunkún. Sanusi look sad àtẹnìkan on the other side tí gbogbo wọn gbé Mohbad tẹ́sẹ̀ wọn. Tó ń fídíò Mohbad kó ti kú. Tọ́rùn ẹ̀ move a little bit. Wunmi, come out and talk to the police. Fídíò yẹn, you were in there in the back seat. Ṣé ẹ̀ ń gbé lọ sí hospital ni? Àbí ẹ̀ ń gbé kúrò lọ sí hospital? Perez Hospital is on nǹkan tó wà very very delicate right now and they need your help. Gbogbo èèyàn accuse ẹ pé ẹ̀ kíní kan kíní. Èmi ò kí ń accuse èèyàn. I want concrete evidence. Investigative journalist, èmi 29th year mi ni in 4 months, ó máa pé 30 years. Mo ti rí cases tó worse ju eléyìí lọ, okay? Mo ti rí cases téèyàn gbé oríṣiríṣi obìnrin sínú freezer àlè wọn tó ti cut wọn into pieces tó dẹ̀ ń jẹ́ ńgbà tó bá ní láti jẹun. I've seen it all. Wunmi, ibo náà ti gún Mohbad lábẹ́rẹ́? That hospital statement said they injected him at home. Home ta ni? Ilé ta ni? Home ìwo? Ṣé ilé bàbá ẹ̀, ilé ìyá ẹ̀, àbí ilé tẹ̀yìn ń gbé? Then kí ni Sanusi ń ṣe ní iwájú ilé ìyá Mohbad? Ìyábọ̀ Òjó ní clue níbẹ̀ yẹn because Ìyábọ̀ wà níbẹ̀ tó ń sign condolence register tí Sanusi dúró tó ń ṣọ́ Ìyábọ̀ or whatever. Kí ni Sanusi ń ṣe nílé yín? Mo láti identify ilé ẹni yẹn. Mo lè pe Ìyábọ̀ kí ní Ìyábọ̀, ibo ló ti sign condolence register? Mi ní láti pe Ìyábọ̀. Mo mọ̀ pé lè ìyá Mohbad, ilé tí ìyá sọ pé wọ́n rent fún wọn, because Ìyábọ̀ ti lọ́bẹ̀, Ìyábọ̀ ti kó lawmakers lóríṣiríṣi lọ́bẹ̀ tó ń tó gbogbo wọn náà ti débẹ̀. Kí ni Sanusi ń ṣe nílé ìyá Mohbad? Ìyá Mohbad gan láti ask, ìyá Mohbad gan láti come out and tell us, ṣó mọ̀ Sanusi? Ìyá Mohbad, tẹ́ bá ń wo fídíò, if you are watching this video tí mò ń ṣe, ṣé o mọ̀ Sanusi? Because boy Sam Larry ní Sanusi. Àwọn tó dẹ̀ mọ̀ wọ́n dáadáa ní Dubai ní Sam boy boy náà máa ń pè Sam boy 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 lẹ́ẹ̀mejì. Gbogbo yín láti come out. Ẹ lè kàn máa pa owó kẹ́ máa gba 30 million nínú account kẹlẹ́ ń gbé fọ́mọ kan, kẹlẹ́ ń ṣàánú ọmọ kan. Ta ló lọ́mọ? Ẹ má start me o. I know where I'm coming from. I know where I'm going. Tí bá ní mo ń post DNA results, last DNA results tí mo post, ọmọ Davido tó wà n'Ìbàdàn. Tí bá ní mo ń post DNA results nìkan nìkan, internet máa nírọ̀ ni, Photoshop ni, eléyìí ni. These are very very confidential documents. I'm not one to do that. Plus, I'm a journalist. A journalist has to respect that. So I'm advising you, Wunmi, go and see the police. Má jáde ńlu o. Tó bá jáde ńlu, nǹkan á double fún ẹ worst. Ok, tó bá extradite ẹ láti ibi tó bá wà, o lè gba visa láyé ẹ mọ́. Wunmi, lọ bá ọlọ́pàá sọ̀rọ̀. Hospital ní wọ́n gún lábẹ́rẹ́ nílé. Ta ló gún lábẹ́rẹ́? Oògùn wo náà gún? I would like to know because I'm also a pharmacist. Tẹ́nìkan bá kàn tiẹ̀ email me on what the drug is àti gbógun kan tó ń circulate kiri o. Midazolam. Midazolam is a long term benzodiazepine. 18 hours ó lè jẹ́ kéèyàn sùn. Lólùwẹ̀ bá dẹ̀ ń sùn lọ́wọ́ ni wọ́n máa ṣe pa. Àti rí pé wọ́n ti lo àwọn drugs yẹn, Rohypnol, midazolam, GHB, gbogbo ẹ̀ tó ti fi pa àwọn èèyàn Nàìjíríà tó wá kó gbogbo organs wọn jáde to spare them the pain. They put them out and then they cut their body parts for ritualists. It is time to go and see the police, Wunmi. Okay, iṣẹ́ tèmi yàtọ̀ sí iṣẹ́ Very Dark Black Man. Èmi ò mọ̀ rí. Okay, ó quote tweet mi kan tó ń kí mi pé, "Congratulations, this is good job." Ó lè máa sàmì, anybody ló lè máa sàmì. Okay, mi ní affiliations pẹ̀lú ẹnì kankan. Mo wà far far away from Nigeria. Time zone mi is 8 hours difference.
So nǹkan tí mò ń sọ ń sìn, ó lè ti ṣẹlẹ̀ 8 hours later. Ẹ jẹ́ ká sùn bíbá yìí o. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ní Nàìjíríà là ń wò, and I'm doing my own investigations. Nǹkan tí n bá ní, I'll send it to the police. Police ò rán mi iṣẹ́. Bá a ṣe ń ṣiṣẹ́ níbí báyìí nìyẹn. An investigative journalist helps police with the investigation by putting information out. Okay, and at the end of the day, the information they put out for the police is private. It goes from the investigative journalist to the police, and what that journalist wants to tell the public might be different version of the police one. Some of these things are what they call intelligence. And at the same time, tí èèyàn bá ní òun ṣiṣẹ́ pẹ̀lú police, bẹ́ẹ̀ yìí ṣe máa ń sọ Nàìjíríà, kò sẹ́ni tí ń ṣiṣẹ́ pẹ̀lú wọn, mo ń ṣiṣẹ́ alongside wọn ni. Gbogbo àwọn tí mò ń fún ní information tí mò ń compile around the internet, spokespeople ni wọ́n fọlọ́pàá. Okay, they are still part of the agencies. Tí n bá send information sí Lagos spokesperson Hundeyin, tí mo send information sí ACP, First PPRO, Assistant Police Commissioner Prince Muyiwa Adejobi, tí mo send ẹ̀ sí Fẹ́mi Babáfẹ́mi NDLEA, the NDLEA part mo ti parí yẹn. Any information àti àwọn Chris ní DSS, tí n bá send information to anybody at any agency, àwọn gan send information yẹn sáwọn investigators ni, especially àwọn ọlọ́pàá méjì tí mo sọ yẹn, Lagos State àti federal. They are passing it to the investigation, so the investigators will use it at Panti or Alagbon, wherever they're doing it, to look at the investigation and investigate more. Okay, and you people are not coming in. Ẹ lọ sọ̀rọ̀, Wùmí, lọ bá ọlọ́pàá sọ̀rọ̀. Zlatan àti Bella Shmurda, mo ti call on out forever, wọn down, wọ́n ti sá kúrò ńlù, everybody sá kúrò ńlù. Now Sanusi ti pa Instagram dé, ó ti flee nígbà tí mo ti sọ pé bla bla bla, tí mo ti dárúkọ ẹ pé ó wà níbí kan, ó wà níbí báyìí, ó wà níbí yẹn. Very Dark Black Man ló dẹ̀ detect yẹn. Wọ́n lọ ti fly pa lọ sí Dubai, ó ti pa Instagram dé. Gbogbo yín lẹ mọ́ra yín now. I want to know Sanusi's, why was he at your house? Why was he at Mohbad's mom's house? Gbóná ti gún Mohbad lábẹ́rẹ́ fún kínní ṣáàrẹ̀ òyà ni. Those of you on Gistlover abusing me, okay, ẹ stay sí Gistlover, kẹ́ ẹ dúró sí blog Ìyábọ̀. Ìyábọ̀ àti Tonto ló ní Gistlover, ẹ dúró sí side wọn bẹ̀yẹn, okay, alright, kẹ́ ẹ máa ṣòṣì yín lọ ńbẹ̀. Ìpè tẹ́ bá ṣe fún mi, ọ̀dọ̀ yín ló padà sí. Iṣẹ́ làwọn ń ṣe ń bí báyìí. I hope everybody got me clear. I'm Dr. Kemi Olunloyo. Thank you.